Mo fẹ́ kí gbogbo àwo orin yìí, ẹ má yí sókè o, ẹ má yí sókè, ẹ má lè yí wálẹ̀, fílẹ̀ láàrin. Mo fẹ́ kẹ́ gbọ́ orin tí K1 The Ultimate kọ. This is one year ago. Mi ò bá advice K1 kan bring irú kíní kan, bring it back to all Fuji star. Ṣe rí, mo ro nǹkan kan níjókòó tí mo wà yìí pé kò lè máa lọ báyìí. Ìrẹ́pọ̀ ló yẹ kí a máa ṣe pẹ̀lú àwọn onífújì. Ẹ rí i pé tẹ bá rí ìsìn, àwọn kan wá wà, wọn tẹ wá níṣẹ́ mọ́, wọ́n kàn lọ ń mú àwọn ọ̀rọ̀ àwọn kan ní kinní kan ló dá fújì lẹ̀, nǹkan ló tún dá fújì lẹ̀, ìgbà kan ló ṣe. A ní láti stop ẹ̀. Ṣé ní gbogbo ẹ̀yin page tẹ fẹ́ grow page, tẹ wá fẹ́ da ìrẹ́, tẹ fẹ́ dá wàhálà lẹ̀ láàrin àwọn onífújì, kò ṣe nǹkan tó dáa o. Kò ṣe nǹkan tó dáa. Mo rí page ẹnìkan, mi ìfẹ́ dárúkọ ẹ̀, tó ti bá dárúkọ àwọn èèyàn tó ní bóyá mo wà bias. Bọ̀bọ́ yẹn, ẹ̀yin tẹ́ bá mọ̀ ẹ́ mọ̀, ó fi page olórin kan, ó dá orúkọ yẹn, page olórin kan, ó wá wà ń bẹ̀, ó wá ń takù Saheed Òṣùpá. Mo wá pe ọ̀rẹ́ mi kan wípé tájọ mọ̀ ń pa tájọ mọ̀ Saheed dáadáa. Mo ní ẹ wo orú nǹkan báyìí, ṣé tí Saheed bá rí ń sìn, kò ní wò ó pé àwọn bíi rival ló tún ní kí èèyàn máa takò òun, tó dẹ̀ yẹ pé orúkọ ẹ̀ ló wà lórí kinní yẹn? Ẹ mọ̀, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣí nínú page, tẹ́ wá lọ ń lo orúkọ àwọn olórin, tẹ́ fi wá ń takò olórin mi, ìjà lẹ́ ń fẹ́. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, mo fi Ọlọ́run búra láti jẹ́ pé ẹ kàn dúró pé ẹ kàn fẹ́ da àárín àwọn olórin rú, ìrẹ́pọ̀ tó ń rí. Ẹ wo orú orin tí Wàsíù Àyìndé kan bí báyìí, ẹ wo orin yẹn. Mo wá ṣe ìdí tí mo fi wá ṣe kíní gangan nítorí bàbá mi Kọ́lá Wọlé Àyìnlá Kollington. Mo gbé tírígbòsà tírígbòsà tírígbòsà, mo gbé fún bàbá yìí nígbà tí Wàsíù pàṣẹ pé gbogbo ẹni tó bá fi ṣe music jẹun kó dìde fún Adéyínká. Àgbà ti dé. Nǹkan tó yẹ kí gbogbo orí gbogbo ẹ̀yin tẹ́ ń kọrin fi pé nìyẹn, torí jà tẹ́ bá jà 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 jà, at the end of the day ẹ ti búra yín. Inú mi kàn dùn ní pé àwọn olórin Nàìjíríà wọn ń para wọn. Mo wà happy pẹ̀lú yẹn. Wọ́n lè búra wọn bọ̀, wọn ò fẹ́ kó ara wọn, kò sí tó fẹ́ kó ara wọn nu gbogbo wọn. Àmọ́ èébú yẹn kò lè ṣe kó má ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n orin tí K1 kọ nígbà tí Kollington dìde, ńṣe ló dàbí pé yàn ń gẹ̀ṣin nínú mi. Ọ̀pọ̀lọpọ̀ máa wò pé Kollington gbọ́dọ̀ dìde. Bàbá yẹn gbà fún ọ̀rẹ́ ẹ̀. Ó dàbí ọ̀rọ̀ Òṣùpá àti Pasuma ń sìn. Gbogbo ìgbà tó ti búra wọn, kọ̀lọ̀kọ̀lọ̀ gọ́ta àkókò ọmọlé tí gbogbo wọn ti búra wọn, wọ́n jọ ń tọ́ bọ̀ àwo kan sìn ni. Ẹ̀yìn yòókù ẹ̀ gbé jẹ́ torí ẹrù ọ̀la. Àwọn kan dẹ̀ máa ń jà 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 fọ́jú náà àwọn olórin mi rò pa ní ìdè o. Èmi ìkúkú ní ìsọjú yẹn lọ. Ṣẹ́rí tá a bá ti rí nǹkan kan tó wà òkè, a máa mú wá. Ṣẹ́rí tí èèyàn bá dẹ̀, tí anybody tó bá ṣe show, mo tún fẹ́ sọ kínní fún àwọn kan. Mo gbé picture obìnrin kan, mo gbé fídíò ẹ̀ nítorí pé mo rí pé ọ̀rọ̀ tó sọ ó dáa. Mo support fídíò yẹn. Ẹ believe pé ńgbà tí mo wọ live obìnrin yẹn, ó fi kíní yẹn sọ̀rọ̀ sí mi. Mo á rò pé tó bá yẹ kó rí ẹ pé ni, ó yẹ kó mọ̀ pé èmi ààrẹ Almaroof mo ka òun kún ni mo ṣe, kò jẹ́ nǹkan kan bọ̀ mí ní fagùn. Ṣé rí anybody tá a bá gbé show ẹ̀, tá a bá analyze ẹ̀, analyze lèmi ń ṣe, ó yẹ kẹ́ mọ̀ pé à ń tún show ṣe ni, kì í ṣe pé à ń ba show jẹ́. Tá a bá rẹ́ni tó sọ nǹkan tó da, nǹkan tá a lè fi sọ fún ẹlòmíì kan máa ṣe fídíò ni, wọn ò mọ nǹkan tó yẹ kán fi kún àárín yẹn, àfi kán yọ kúrò. Àwa náà ò perfect o, but we try our best. Ẹ gbọ́ K1. Tẹ bá ti gbọ́ K1 yìí tán, ẹ wá fi comment tó dáa, ẹ fi sílẹ̀. Ìní ní Saturday. Happy Saturday to all my fans. God bless you all.
Wàhálà Síkírù ní kò máa já sásán. Àyìndé bá rí sí ìta Adéyínká. Gbogbo wọn tó bá ti ń fi ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún yìí jẹun. Tó ti fi yá, tó ti fi rà. Ókè. Gbogbo ní fújì lápapọ̀. Ibi yóò wù kẹ́ẹ̀lẹ́ wa. Kẹ́ ẹ jókòó sí. Ẹ̀dìdẹ́ mú bá rí sí ìta àbọ̀ mi.
Sórí wọ́n ṣe sílẹ̀. Ṣẹ́rí fújì yóò kù. Gbogbo ẹgbẹ́ onífújì ẹ̀ níjọ́ ìjọ ẹ̀yìn. Lọ́wọ́ ọlọ́run wa iwájú lójú kún pé Wàsíù Àyìndé eré fújì ò ní rẹ̀. Ẹ̀rẹ́ ìsìnkú Àyìndé Barrister. Wọléwọlé Àyìndé ṣòro ojú ayé. Ṣẹ̀kú bàmí Àyìnlá Sáàkì ṣòro ojú ayé. Àyìnlá àárọ̀bù ṣòro ojú ayé. Àyìnlá Sáàkì bàmí Àyìnlá kọ́ ní tì. Ṣẹ́rí fújì tó kù wá. Ṣẹ́rí fújì tó kù. Ṣẹ́rí fújì tó kù. Ọpẹ́ Ọlọ́run. Ọpẹ́ Ọlọ́run. Gbogbo ní fújì, ìjọ ní ẹjọ́ ara mi o. Ibi yóò kẹ́rin wa, ìbá ṣe ní Nàìjíríà, wọ́n ṣe nínú òyìnbó, wọ́n tọ́ bá ti nínú fújì, ìjọ ní ẹjọ́ ara mi. Ìṣọ̀kan nínú fújì, adúpẹ́ Ọlọ́run. Adúpẹ́ Ọlọ́run. Síkírù Àyìndé Barrister. Àyìnlá kọ́ ní tì. Olú ayé fújì. Kọ́ Síkírù ẹ̀sìn kẹsẹ̀ ṣẹ́ṣọ̀. Olórí Síkírù ẹ̀sìn kẹsẹ̀ ṣẹ́ṣọ̀. Àsìkò tí ẹ ìgbà ẹ̀ dùn, adúpẹ́ Ọlọ́run ọba, kò ní sún ẹ̀ ṣe o. Ẹ̀sìn kẹsẹ̀ ṣẹ́ṣọ̀. Ẹ̀sìn kẹsẹ̀ ṣẹ́ṣọ̀. Àkìlá ò ṣe
Ẹ̀yin náà, ṣé gbogbo ilẹ̀ ti gbọ́ orin tí Wàsíù kọ? Inú mi dùn gan, wàláì. Inú mi dùn gan, I was so happy. But ṣe rí, like bí mo yẹ sọ, mi ò ní fẹ́ kí gbogbo àwọn èèyàn, àwọn nǹkan táwọn èèyàn ń gbé jáde tọkọ fẹ́ máa fi fàjà yìí. Torí onímọ̀ye sọ, ṣe rí ìwọ̀nba ọpọlọ kékeré mo ní o. Ọpọlọ kékeré mo ní, but ìwọ̀nba ọpọlọ tí mò ń lò, ó yẹ káwọn èèyàn tap ń bẹ̀. Tó o bá fẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, àbí tó o bá fẹ́ jẹ́ kínní ẹ, tó o bá fẹ́ jẹ́ skit maker from lórí tẹ Facebook yìí, you can be a millionaire. Most especially ẹ̀yin tẹ́ bá mú níṣẹ́, ẹ lọ gba training dáadáa. You can't just come online láti máa ṣe wérewère. Torí tó bá ṣe wérewère ń sìn, wérewère yàn ní kọjá wérewère, àwọn èèyàn ní ká ẹkún. Ọ̀rọ̀ tó máa mú ọpọlọ wá ní kẹ́ sọ. Ẹ má jẹ́ ká máa like bí ṣe mo repeat ara mi. Tí èmi bá gbé fídíò èèyàn tí mo bá sọ̀rọ̀ lórí ẹ̀, ìwọ obìnrin àbọ́kùnrin tó bá rí, ó yẹ kó o dúpẹ́ ni. Ṣé o fẹ́ gbọ́? Ẹ́ mo sì yín kò ní ìdajì followers tí mo ní. Ẹ̀yin ẹlòmíì inú yín dẹ̀ ní jù mí lọ, but àwọn ọ̀rọ̀ táwọn èèyàn máa gbọ́ worldwide látọ̀dọ̀ ààrẹ ni mi fọ́nbù o. A lè rẹ́ni tó mú un fọ́nbù, ẹni tó bá ní mú un fọ́nbù kó náà try irú nǹkan táwa ń try. Mo sọ pé àwa náà múnú àwọn èèyàn kan dùn ni. Àwa lè má jó lórin. Tí n bá gba máìkì, tá a bá jókòó, ẹran tí ìgbà tá à ń ṣe show tó le rẹpẹtẹ, tá a máa lo 4-3 hours. Àwa àtàwọn olórin àyàtọ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ àti Fuji musician ọmọ ìyá ni wá. Ó dàbí ajá àtọlọ́dẹ ni. Ẹ rí i pé Colleagues wọn ríra wọn ni. So mo kàn máa advice gbogbo ẹ̀yin tẹ́ ń ẹ tí wàá fẹ́ sọ àwárí nǹkan kan wò mọ́ lórí Facebook mọ́ sìn. Ẹlòmíì ò tiẹ̀ rí nǹkan kan sọ, wọ́n máa lọ mú show 30 years ibi tí wà Barrister àti Kollington ti búra wọn. Èmi náà nìkan bọ̀ tèmi ò fi tẹ́lẹ̀ èbó sí mo ní mi play torí àwò ní ba nǹkan jẹ́. Níbi tọ́jú orí wá dé yìí, èèyàn ò gbọ́dọ̀ ba nǹkan jẹ́. Inú mi dùn pẹ̀lú rẹ́pọ̀ tó wà láàrin ẹ̀ Pasuma àti Òṣùpá. Bó ṣe fẹ́ gbọ́, ìwọ ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó o bá tó fẹ́ da àwọn méjèèjì pọ̀, Ọlọ́run á bá wa dàgbésí ayé yín rú ni. Ìwọ ẹnikẹ́ni, any blogger ni mo sọ, any blogger, bàbá yín làwa jẹ́. Ìwọ ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó o bá tó ń wá ṣubú pé kí Pàṣọ àti Òṣùpá kó tún máa jàjà fọ́jú lọ, Ọlọ́run ní fún yín ṣe. Ìwọ tó bá ń wá kí Màláìkà àtàtàwẹ́wẹ́ kó máa búra wọn, Ọlọ́run kúkú ní fún yín ṣe. Ìwọ tó bá fẹ́ dájà Ṣẹ̀fíù Àlàó àti Saheed Òṣùpá mọ́ Pàṣọ tẹ́ ẹ fẹ́ dálẹ̀, tẹ́ ẹ tún lọ ń wú àwọn nǹkan kan, gbogbo ẹ̀yin olórin yìí náà, ẹ̀yin náà gbèjì ẹ kọrin yín, ẹ kọrin yín, because ìjà tẹ́ fẹ́ dálẹ̀ yìí sì ṣe mọ́ pé oníkálukú wọn lẹ́nu jura wọn lọ. Àmọ́ tó jẹ́ pé tó bá dòrò pé ká forin búra wọn, ẹlòmíì máa kánlẹ̀ o. Mi ní dárúkọ gbogbo yín lẹ̀ mọ́ o, tó gbó lẹ́nu ṣáṣáṣá, ọmọ tọ́sì tó jiná bọ́tà bá bẹ̀rẹ̀ yẹn sìn, á tún di wàhálà. Ẹja stop ẹ̀. Ọlọ́run ní jí ó bàjẹ́ o. Lẹ́ẹ̀kan sí, ààrẹ Almaroof náà ni ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀mádé, ọmọ Àtìbà.